Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńláyé tẹ̀ ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gba owó tó tó 120 mílíọ̀nù euro fún ìdàgbàsókè láti máa lo àwọn ìdọ̀tí láti lè máa fi rí iná ẹ̀lẹ́tíríkì. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n tó 5,000 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gba àwọn ẹ̀bùn látọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí Fúlàní agbébọn tún ti jí àwọn tọkọtaya kan gbé ní ìpínlẹ̀ Ẹdó. Kábíyèsí ọba aládé kan tí wọ́n yọ kúrò lórí ipò tó gbadé lórí rẹ̀ ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ti òṣèlú bọ̀ bí wọ́n ṣe fi gbadé lórí rẹ̀. Wọ́n ti ju bàbá ẹni ọdún 89 kan sí ẹ̀wọ̀n látàrí fífi ipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 10. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní àwọn ti gba owó tó tó 120 mílíọ̀nù euro láti lè fi ṣe ìdàgbàsókè àti ìrànlọ́wọ́ fún rírí àwọn iná ẹ̀lẹ́tíríkì nínú àwọn ìdọ̀tí táwọn ènìyàn lò láti lè fi ṣe ìkọ́wọ́rìn pẹ̀lú iléeṣẹ́ Dutch eléyìí tí wọ́n ń lo àwọn ìdọ̀tí láti lè fi rí àwọn nǹkan míì. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ọ̀rọ̀ agbègbè àti ohun àlùmọ́ọ́nì inú omi ìyún Tòkunbọ̀ Wahab ló ṣíṣọ lójú eléyìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ lọ́jọ́rú Wednesday àná. Wahab ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ ọ̀hún náà ni yóò wáyé ní ìpínlẹ̀ Èkó, tí wọn yóò sì máa ṣe ìgbésẹ̀ ọ̀hún náà ní agbègbè Ẹ̀pẹ́, tí wọn yóò máa lo owó tí wọn yóò máa lo àwọn tọ́ǹsì ìdọ̀tí tó tó 502,000 sí 3,000. Àkọọ́lẹ̀ tí wá fi hàn wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Èkó fún ìgbà àkọ́kọ́ láti lè máa rí àwọn iná ẹ̀lẹ́tíríkì nínú ìdọ̀tí. Ó kéré tán àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ 5,000 ní iye ní agbègbè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jàǹfààní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìgbésẹ̀ tí wọ́n pè ní BAT STEM. Ẹ̀wọ̀n ìgbésẹ̀ ọ̀hún náà ni wọ́n ní ó jẹ́ ìgbésẹ̀ ọlọ́jọ́ 3 èyí tí wọ́n ṣe káàkiri látọwọ́ ìrànlọ́wọ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó wà ní ẹkùn ilẹ̀ Yorùbá lórílẹ̀-èdè Nàìjíríà, fún ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ àti láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà tí wọ́n sì jẹ́ ká di mímọ̀ ní ọjọ́rú Wednesday náà ni wọ́n sọ pé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ apá gúúsù ilẹ̀ wa ìyún Mọ́remí Òjúdù, òun náà ló jẹ́ kí lè kó di mímọ̀ tó sì sọ pé wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn báàgì, àwọn ìwé àti àwọn nǹkan tí wọ́n yóò máa fi kọ nǹkan sí inú ìwé. Àwọn agbébọn òun náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí àwọn tọkọtaya kan gbé tí orúkọ wọn jẹ́ ọ̀gbẹ́ni àti arábìnrin Inebo Nfuga, ni wọ́n sì sọ wípé wọ́n jí wọn gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Etsako ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí ajínigbé ọ̀hún náà ni wọ́n jí wọn gbé lẹ́yẹ kọ̀ọ̀kan èjèèjì lásìkò bíi ọwọ́ àṣálẹ́. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà, SP Moses Yamu, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti lè rí wípé ọwọ́ àwọn tó àwọn ajínigbé ọ̀hún. Ọba aládé tí wọ́n gbàdé lórí rẹ̀ ní agbègbè South Ibie tó jẹ́ ọba Láyélúwà Aliyu Kelvin Danesi, ọba Danesi, òun náà ni ó ti ṣiṣọ́ lójú àwọn nǹkan tó ṣẹlẹ̀. Àdógì ti South Ibie òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n gba adé lórí rẹ̀ tí wọ́n sì gbé fún Umaru Nasa Umaru gẹ́gẹ́ bí ọba tuntun ní agbègbè ọ̀hún náà.
Kábíyèsí ọba aládé Kelvin yìí, òun náà ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ẹdó ló gbadé lórí òun látàrí pé òun ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ ló fi mú tí wọ́n fi gbàdé lórí òun, tí wọ́n sì yan ẹlòmíín gẹ́gẹ́ bí ọba aládé ní agbègbè ọ̀hún. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì tó wà ní Adó Èkìtì ló ti rán bàbá kan lẹ́wọ̀n, bàbá ẹni ọdún 89 torúkọ bàbá òun náà jẹ́ Súlè Adéọlá, látàrí fífi ipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 10 kan tó jẹ́ ọmọ obìnrin. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n gbé ẹjọ́ òun náà wá sí ilé ẹjọ́ òun náà ní ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2023 lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n sọ pé Súlè Adéọlá òun ni ó ṣe ìwà kò tọ́ òun náà ní agbègbè Federal Housing Estate tó wà ní Adó Èkìtì, tó sì ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 10 ọ̀hún tó tako òfin ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2012. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ ọdún 10 ọ̀hún náà ló ń gbé pẹ̀lú ìyá ìyá rẹ̀ kó tó di wípé àwọn ará àdúgbò wọn pariwo ọ̀hún náà síta, nítorí pé bàbá ọ̀hún náà ti ń ṣe hùwà kò tọ̀hún láti ọdún 2021 sí ọdún 2023. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa tẹ̀síwájú láti máa wà lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. Ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.